Àǹtí Ṣeun, èmi àti ọkọ ọmọ pásítọ̀ yìí àti lọlé, bó ti sin lọlé àti lájọṣepọ̀ ńbẹ̀. Àti dé ìyàwó ẹ̀, ẹni tí a kọ́jọ ní àjọṣepọ̀ nínú bedroom, ọmọkùnrin yẹn, òun ló jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ pé èmi tí ọkọ ẹ̀ ń bá lọ yìí o, ẹkùn ni mí. Eléyìí jẹ́ kí ìyàwó yẹn kó dúró wà ní ẹnu ọ̀nà. Bá ṣe dé dariwo sọ, pásítọ̀ ẹ̀ ṣàpaná ẹ̀. Èmi ti lọ sùn tèmi. Nígbà tó di ọwọ́ òru ni mo rí pé ọwọ́ kan fọwọ́ ra mí lẹ́sẹ̀. Ìgbà tó yá, wọ́n upgrade sí àyà mi. Ó dé bí ọjọ́ pé wọ́n gbé ọyàn mi jáde nínú aṣọ, nínú church ni mo wà. Nígbà tí màá fi lajú, ẹ̀yin èèyàn ẹ ti predict òótọ́ ni. Ah! Nígbà tí mo wo comment ẹ̀yin èèyàn, tẹ́ ẹ kọ pastor, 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 omijé gbọ̀n mí. Kí ló dé tẹ́ ẹ kọ orúkọ ẹlòmíì? Ṣé ìgbà yẹn náà la wá bá lé ayé dé? Tá àti ẹ̀ wá gbàgbọ́ nínú ìránṣẹ́ Ọlọ́run kankan. Nínú àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Ó mà ṣe o. Daddy náà ni. Bá ní, ah! Bá ní, ah, daddy. Bá ní, kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀. N bá dìde, n bá tẹ̀lé wọn. A bá wọ yàrá wọn, a bá wọ ọ́fíìsì wọn lọ. Ọ́fíìsì wọn ni mo sùn mọ́jú. Mo dẹ̀ enjoy ara mi. Bàbá yẹn ti dàgbà o, kì í ṣe ọmọ kékeré o. Àmọ́, ah, àǹtí Ṣeun, mo gbádùn ara mi. Bá ní, báwo ni pásítọ̀ ṣe mọ̀ wípé mo ṣáà ń ro ọ̀rọ̀ yìí lọ́kàn mi? Wọ́n wá ní pé mo ṣe nǹkan tó dùn àwọn gan. Mo ní kí ni mo ṣe sà? Wọ́n ní ìgbà tí mo rí pé ara mi wà lọ́nà, mo ní orúkọ bẹ́ẹ̀ yẹn. Ṣé báwọn ló yẹ kí n wá bá? Pé mo wá lọ bá, pé ọmọkùnrin tó ní nǹkan ṣe pọ̀ nínú tọ́lẹ́tì yẹn, pé ó máa rojọ́ mi káàkiri o. Pé ẹni tí ò ní sọ̀rọ̀ yìí fún, yèpẹ̀ lẹ̀ ni, ẹ dúró ná. Ẹ̀yin kan ṣe wà tí wọ́n ò fi nǹkan jó yín lẹ́nu ná. Dandan ni kó o bóbìnrin lájọṣepọ̀, kó o máa rò káàkiri ni. Mo kàn yà síbẹ̀ yẹn ni o. Ẹ̀yin ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀ náà wà. Ah ah, gẹ́ yẹn, mo ti dé orí, gẹ́ yẹn, mo ti dé orí. Kí ni ìtumọ̀ yẹn? Òfo tẹni tó rojọ́ kiri ni, kò kàn wá. Honestly speaking, mi ò rí nǹkan tó yẹ kó máa rojọ́ káàkiri. Bó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó wá di wípé gbogbo àwọn boys yẹn àti súnmọ́ mi wọn, ó di problem. Ó ní man kan tó wà nínú church yẹn, ó máa ń wá, tó bá ti wá láàárọ̀, ó máa gbá gbogbo ilẹ̀, ó máa drive wá ní o, ó máa gbá gbogbo ilẹ̀ church yẹn. Bóyá ó dẹ̀ ní iṣẹ́ ń bẹ̀ tó wá fi ń gbá ní o, mi ò mọ̀ o, but time tèmi wà ń bẹ̀, ó ṣáà máa wá, ó máa gbá gbogbo ilẹ̀ church yẹn, ó máa lọ. So ọjọ́ kan a jọ ń sọ̀rọ̀, wọ́n ní, "À, student ni mí," ó ní school, máa sọ orúkọ school mi fún un. Oh, that is good. Bá di pé a jọ ń sọ̀rọ̀ náà nìyẹn. Àǹtí Ṣeun, a jọ ń sọ̀rọ̀, wípé ní pé ẹ tó bá ti wá ń bọ̀, ọjọ́ mẹ́ta ni mo lò, ọjọ́ kejì ni mo, èmi àti man yẹn jọ sọ̀rọ̀ tó mọ school mi. Ó wá di ọwọ́ ìrọ̀lẹ́ ìgbà tó ń bọ̀ wá sí church, ó ń bọ̀ wá sáyìíká, ó bá mi ra nǹkan wá, ó fún mi, ó ṣe kíní kan. Mo ní kó ṣe bẹ́ẹ̀ ni pé ó ti mọ̀ mí tipẹ́tipẹ́ ni o. Kó má jẹ́ pé ẹni pé òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí bíbá ẹni o. Pé tó bá ti bẹ̀rẹ̀ pé báwo ló ṣe mọ̀ mí, pé àwọn tí mọ̀ mí tipẹ́tipẹ́, pé ẹ mọ̀ mí, ẹ mọ̀ daddy mi, ẹ mọ̀ mummy mi, bẹ́ẹ̀ ni kí ẹ sọ fún wọn o. Wọ́n á lóun ti gbọ́. Wọ́n á ní àwọn tí mọ̀ tipẹ́tipẹ́ kíní kan, nígbà kan pé àwọn mọ̀, pé dárúkọ mi fún wọn nìyẹn. Àti mo ti gba nọ́mbà ẹ̀, a jọ chat kó bá mi ra nǹkan wá. Ìgbà tó di ọwọ́ ìrọ̀lẹ́, àǹtí Ṣeun, n bá tẹ̀lé jáde. Àṣé nǹkan tó máa yọ mí lẹ́yìn ọkàn ni. Inú mọ́tò ẹ̀ ni mo wà. A ti jọ wọnú hotel. On the norms. A ti jọ wọnú hotel. Ìyàwó ẹ̀ tí ń dúró dè wá níta. Ìyàwó ẹ̀ ti dúró dè pé lẹ́ni iṣẹ́, ẹni tó wọ mọ́tò ọkọ òun fẹ́ pa léni ni. Nígbà tá a máa jáde báyìí, ìyàwó gbé igi àpólà 2 by 2 by 4 àbí kíní kan. Ó fọ́ mọ́ mọ́tò ọkọ ẹ̀. Ọkọ ti sá lọ. Alàgbà sá lọ. Ibi tó gbé mi wá mi ò mọ̀ bẹ́ẹ̀. Ó kàn ní pé kó lọ gbé mi lọ enjoy ni. A sì yà sí hotel. Ara enjoyment náà ni. Pé kí lọ gbé mi lọ jẹ ẹja. Ẹja mo lọ jẹ. Ṣé èmi wá rògo báyìí? Àǹtí Ṣeun, ibi tó gbé mi lọ mi ò mọ̀ o. Ọkọ̀ eré mi ò rí. Ibi tí mo sá sí kódà kò sí nǹkan lọ́wọ́ mi. Kò sí owó nǹkan lọ́wọ́ mi mọ̀. Mi ò plan ẹ̀. Fóònù tó wà lọ́wọ́ mi gan sẹ̀ gan ẹni orí yọ, ó di ilé ni. Bí mo ṣe pe nọ́mbà ọkọ ẹ̀, kò gbé. Ah!
Ibo ni mo wá wà báyìí? Mi ò mọ ibi tí mo wà yìí. Ta ni mo wá fẹ́ pè? Bọ̀bọ́ tí mo dẹ̀ lọ, tí màá tiẹ̀ lọ sùn jọ́ yẹn, ìyẹn ọmọ ọkọ, ìyàwó ọkọ, ọkọ ọmọ ọmọ daddy. Daddy sọ fún mi pé àwọn ò gbọdọ̀ rí wa papọ̀ mọ́, pé kí n má lọ bá mọ́, pé tí n bá need anything kí n máa sọ fún àwọn. Daddy náà dẹ̀ try, kí n fẹ́ lọ sí ọ̀dọ̀ yẹn mọ́ tẹ́tẹ́lẹ̀. Ìyàwó yẹn tiẹ̀ ti wà, ó ti bàjẹ́, ó ṣì jù. Láti rí pé ó jẹ́ ọmọ pastor ni. Tí ẹ pé ó jẹ́ ọmọ pastor, kí ló kàn mí? Mo máa fẹ́ ọkọ ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ah! Àǹtí Ṣeun, mo ṣà ń rò. Báwo mo ṣe fẹ́ kúrò níbi tí mo wà? Mi ò mọ street tí mo wà, ilẹ̀ tí ẹ̀ ti ń ṣú. Bá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibi báyìí ni mò ń lọ. Bá ní, ah! Ó jìnnà o. Ẹni mo kọ́, mo ní màá kọ́ gbé mọ́tò dé. Ah! Mo ní wá bọ́. Ta mo fẹ́ pè? Tí bá jẹ́ pé kejì yẹn, ẹlẹ́jọ́ òṣì. Ah! Báwo mo ṣe fẹ́ ṣe? Mo ṣe pé pastor nìyẹn. Hello daddy. Ah! Èmi àti èèyàn kan báyìí, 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 a máa jọ jáde. A lọ sí hotel o. Mo ti mọ̀ wọ́n tipẹ́, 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 tipẹ́. Mo ṣà rojọ́ fún daddy. Mo bá ní ibo gangan ni mo wà. Mo ní ibi báyìí ni mo wà. Ó ní okay. Wípé àwọn máa rán èèyàn kan kó wá gbé mi. Ọlọ́kadà àwọn kó wá gbé mi. Mo ní okay, kò sí wàhálà. Ibẹ̀ ni mo wà títí, títí. Ọlọ́kadà sá pè mí, ibo ni mo wà. Mo ní mo wà níbí báyìí. Ọlọ́kadà bá gbé mi. Èrò ọkàn ni pé màá tún lọ bá ọlọ́kadà ṣe nǹkan papọ̀. Mi ò bá ṣe nǹkan papọ̀. Wá gbé mi, ó gbé mi lọ sí church. Nígbà tí mo dé church, ariwo ti sọ ní church. Àṣé ẹni tó fún ìyàwó ẹ̀ lọ́wọ́ ò yé mi. Ariwo ti sọ. Mo bá man yẹn bẹ̀, mo bá ìyàwó ẹ̀ ń bẹ̀, mọ́tò ò sí ń bẹ̀. Èmi náà ti wọlé síbẹ̀. Wọ́n ní òun náà ni, òun náà ni. Ó dé church kò tí pé ọjọ́ mẹ́ta. Ó ti fẹ́ fòbò bá church jẹ́. Olóbò kìíní kan. Àǹtí Ṣeun, ọpẹ́lọpẹ́ pé mo ti fún pastor jẹ́ ń bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀sìn mi ò bá pọ̀ o. Wọ́n ti pọ̀ ọ̀rẹ́ mi wá. Kí ni woman yẹn gbọ́ pé ọ̀rẹ́ mi ni lady yẹn sí? Ó bá ní, "Ẹ́ẹ̀, nǹkan tó ṣe kù, ó tún gbọ́rẹ́ ẹ̀ fún." Ó tún gbọ́rẹ́ ẹ̀ fún bí ti báwo. Nígbà tó ọ̀rẹ́ mi bá dé, mo ní mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Àṣé wèrè ọkọ, ó ti jẹ́ fọ́ fún ìyàwó wípé òun ò mọ̀ mí. Òun ò mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibẹ̀ ló ti mọ̀ mí. Àǹtí Ṣeun, ojú mi bá dá, mi bá sọ nǹkan kan mọ́. Pastor ló ṣáà paná gbogbo ẹ̀ pé, "Èwo láriwo òṣì, ó ti jowú òṣì jù, èwo ní kíni kan ni, kí ló máa ṣe èèyàn ọmọ?" Ṣé rí ìyàwó yẹn, ọmọ daddy obìnrin, bí ẹ ṣe ń pariwo. Ìyàwó yẹn náà ń pariwo. Lálálá. Ọlọ́run wá yọ mí pé èyí tí mo kọ́kọ́ jẹ, ìyàwó ò mọ̀, ìyàwó ò jẹ́ kí n wá church. Wọ́n ní alákọ̀wé gidi ni ìyàwó, ìyàwó kì í wá jókòó sí church ní tiẹ̀. Tọ́lọ́run fi yọ mí nìyẹn o. Àǹtí Ṣeun. Nígbà tó yá di ọjọ́ kẹta, kódà ilẹ̀ ọjọ́ kẹta oṣù tí mo pé daddy wá sórí ọ̀fẹ́ fún mi, tí mo fi kúrò ní church. Mo padà sílé wa, àti ilé wa mo padà sí school. Mo tún lọ face life mi ní school. Ọmọkùnrin yìí ò bá mi sọ anything. Ìgbà tí mo wá rò pé, ah, èyí, sí ọ̀rọ̀ ayé mi yìí, ṣé wàá máa kò ní ìdààmú tó báyìí? Mo bá lọ bá ọmọkùnrin yìí. Mo bá bá sọ̀rọ̀. Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Kí ni mo ṣe fún ẹ? Mo sá bá sọ̀rọ̀, mo sá sunkún sí lọ́rùn. Ló bá sọ fún mi pé ìjọ báyìí, báyìí, báyìí tó ń wá sílé mi, òun rí mi pẹ̀lú ọmọ bọ̀bọ́ tó ń ṣe transmission níta wa yẹn tí ó ń bá mi lájọṣepọ̀ lọ́wọ́. Ó ní irú ìwo nìyẹn. Má ti fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá lọ ta lọ ṣe. Mo wá lọ, ó ní wẹ́n, ó ní òun ò lè rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun dẹ̀ wò pé, òun ṣáà tí ì fẹ́ mi. Òun dẹ̀ ní, kàkà kó òun máa create nuisance káàkiri, òun á yọ owó òun ni. Òun dẹ̀ fi yọ owó òun pé ó dà pé ọmọkùnrin yẹn ló pay mi nìyẹn. Àǹtí Ṣeun, mo fẹ́ lè wọlé ṣé kó ká wá. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń sunkún nìyẹn. Ẹ wò ó, ń bọ̀.